Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ah, yeah. Bí a bá ṣe ń wọ orí chat, ẹ jọ̀ọ́, ẹ ń share show yìí. Kí ló dé tẹ̀ ń share? A máa mú ẹ ń fún wa ń star, ẹ ń share, a dẹ̀ máa mú information wá fún yín. Ṣé kò tí ẹ yẹ kẹ́ ẹ share ni? Èyí tó yẹ kẹ́ ẹ fún wa ń star ẹ̀ fún wa, kẹ́ tún share gan, a tún bẹ̀ yín pé kẹ́ ẹ share, ẹ máa share. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní ní àná, mo ní Shakiru Adébárè Alimi tí wọ́n máa ń pè ní Ọ̀kanlọ́mọ, ó ìyàwó karùn-ún tó máa fẹ́ láyé ẹ̀, ìyàwó karùn-ún tó máa fẹ́ láyé ẹ̀, kó ẹrù kúrò ní ilé ẹ̀ pé èèyàn burúkú ni. Ṣé mọ̀ pé ńgbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, ẹlòmíà ní ọ̀rọ̀ ọkọ àtìyàwó kò ṣeé dá sí. Bẹ́ẹ̀ ni, òótọ́ ni, kò ṣeé dá sí. Ṣùgbọ́n in a situation whereby ọkùnrin fẹ́ pa obìnrin, wàá máa wò pé ṣé wọ́n rí ọ̀bẹ lọ́wọ́ ẹ̀ ni? Ọ̀bẹ nìkan kọ́ ni wọ́n fi ń pààyàn. Nígbà tí èèyàn bá frustrate èèyàn dé stage kan, ẹ rí i pé arábìnrin yìí ó padà ní stroke. Ṣùgbọ́n nùrọ̀ rí Ṣakiru bó ṣe máa ń sọ á ní ṣóun lòun náà tó fi ní stroke ni. Arábìnrin yìí ò sọ níbì kankan pé a ní ẹ ṣíà ṣó yìí. Kò sọ níbì kankan pé bóyá arábìnrin yìí nà ló fi ní stroke. Arábìnrin yìí ní ìrònú ló jẹ́ kí òun wọ stroke látara ìwà Ṣakiru Ọ̀kanlọ́mọ. Ní àná, arábìnrin yìí lọ sí ilé Ṣakiru láti lọ kó àwọn ẹrù. Mo rò pé one way or the other, torí mo sọ fún Ṣakiru pé àjọ ń lo fóònù ẹ̀, ó rò pé rọ́. Àwọn tí ó bá sọ̀rọ̀, ó bá Akéwùgbà Gold sọ̀rọ̀. Ó dẹ̀ jẹ́ kí Akéwùgbà Gold mọ̀ pé Ajakudi ó ti wá kó ẹrù. Gbogbo ẹ̀ ni mo gbọ́. Then again ní pé àwọn record tóun record, mo gbọ́ àwọn conversation kan And ó ń record ní èní. Ó ṣe nǹkan kan fún ìyá Ajakudi yẹn. Ó yẹ kí gbogbo ayé ṣépè fún Ṣakiru ni. Gbogbo àwọn abiyamọ ayé, ó yẹ kí wọ́n ṣépè fún ni. Débi pé lẹ́yìn tí ìyàwó ẹ̀ kó ẹrù tán, mo sì ń bọ̀ níbi tó ti ń jà sí abọ́ o, ẹ máa gbọ́ o. Ìyàwó ẹ̀ tẹ́lẹ̀ kó ẹrù tán, ó wá mọ̀ mọ̀, ó wá ń record ìyá yẹn. Bó ṣe ń record ìyá yẹn ló ń kọrin, ló ń bú ìyá yẹn. Ẹ wò pé irú èèyàn jákujàku, èèyàn jákujàku ni Ṣakiru already náà. Ṣùgbọ́n màá play. Ẹ̀yin èèyàn, ẹ̀ ṣe àṣọ yìí, mo dẹ̀ like tẹ́ ẹ̀ bá ṣe à. Ẹ ń jẹ́ kí ṣòó dùn tá a bá ti ṣe à. Kó lè mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ lánàá pé ó ń jà sí abọ́. Kó lè mọ̀ pé èmi ò ní parọ́ fún yín. Débi pé láyè kan nínú àwọn recording tí mo gbọ́, ó sọ ń bẹ̀ yẹn pé arábìnrin yìí ni ó ra àwọn kinní yẹn o. Ṣé mọ̀ pé nítorí pé bí ó pe Ṣakiru pé Ṣakiru àmúra nǹkan báyìí wá bá mi gbé. Ṣé mọ̀ pé Ṣakiru dẹ̀ lórí ẹ̀, ó ń wò pé nítorí pé ó bá gbé wọlé yẹn, ó dẹ̀ ń ro lórí ẹ̀ pé òun lòun ní. Nítorí àwẹ̀ fáwọn tí wọ́n ń gbàwẹ̀, ẹ̀ á máa ṣe díẹ̀díẹ̀. Lọ́rọ̀ kan ṣá, ó ṣà ń jà sí gbogbo ẹ̀. Èyí tí máa play ń sìn kò lè sọ pé òun kọ́ lòun record ẹ̀. Ẹ̀yin náà gbọ́. Ẹ wá wò pé irú èèyàn jákujàku lè wo eléyìí, ó ń jà sábọ́, ó ń jà sí abọ́, kò sí nǹkan tó ò jà sí. Tó bá yà at a point á ní à ó ti kẹ́rù tán, ó ti kẹ́rù tán. Arábìnrin yẹn ní èmi mo ní á ní ẹ níbì kan ni ó ní ẹ mo tiẹ̀ ń gbọ́, mo ṣàsùn lọ. Ó ní ẹ fíríjì méjì, freezer méjì ló wà nílé yìí, ẹ torí wọ́n ló ní ìyẹn omi nǹkan máa kó méjèèjì. Òun ló ní ó entitled sí láti kó nǹkan ẹ. Ó ní ẹ wàá gbé kan ni wàá fi kan lẹ o. Ẹrù tó jẹ́ tiẹ̀, èmi ò máa mo máa rírú ẹ̀rí láyé mi. Tí arábìnrin yẹn wá ní èmi mo ní kíní, èmi mo ra á ní à ìwọ ló ra, ṣèbí mi mo gbé wọlé. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn, á ní ìwọ ló ra, ṣùgbọ́n èmi mo gbé wọlé. Mo rí irú Ṣakiru rí o. Ó ṣà ń bá ọmọbìnrin yẹn jà sí abọ́ ọmọrogùn ṣíbí ṣíbí, ó tún jà sí ṣíbí. Ah, Ṣakiru. Anyway, kó má dàbí ẹni pé mò ń exaggerate. Mo fẹ́ exaggerate. Ìwọ náà já a gbọ́ fúnra wa ká jọ gbọ́.
Wọ́n wọ́n ni ìjọba máa kó.
Yes, you go to court. Go to court.
Ah, ah. Eléyìí ó ní.
Kó ẹrù ẹ̀. Ẹrù tí arábìnrin yìí rà nígbà tí òun àti Ṣakiru jọ ń gbé. Má gbàgbé, ìwọ tí o bá rántí fídíò yìí, Mo ò fẹ́ kẹ́ ẹ gbàgbé.
Ìjà mi, ìjà mi, ìhun tó kù. Kó máa lọ, ọ̀kan lọmọ yìí ò lè dáwóró. Ẹni máa lọ kó máa lọ. Ẹni máa lọ kó máa lọ o. Ọ̀kan lọmọ yìí ò lè dáwóró.
A ní nígbà tí àná tó stage kan sẹ́, ẹni tó ń pariwo ẹni máa lọ yìí, ó dà á, ó ti kó ẹrù tó, ó ti kó ẹrù tó, èmi mo ní. A ní ẹ ìyẹn òun mi ẹ méjì ló wà, ó yẹ kó fi kán lẹ̀ ní, ó lè kó ẹrù lọ. Ọ̀gọ́lọ́mọ, ìwọ ló ní ẹni máa lọ kó máa lọ. Ó wá rí i pé ilé ti ń da aworo, ẹ̀rù tún bá ẹ pé ilé ń da aworo. Anyway, ṣáàrí audio yìí, eléyìí tí mò ń play, ó gbìyànjú, gbogbo security ló fún fóònù ẹ̀, ṣùgbọ́n ó tún ní èyí tá a máa ń lò. Ẹ gbọ́, ó ní nǹkan tá a máa ń lò. Máa play ẹ̀ sìn yọ̀, ẹ ṣáà ní sùúrù. Ká ní pé ṣó mọ̀ pé wọ́n ń pè nǹkan kan ní VLANs. Ọ̀rọ̀ lọmọ mò ń jẹ́ ẹ sí ni o. Sórí nínú networking, wọ́n ń pè nǹkan kan ní VLANs. Sórí through VLANs ni a fi ń kó nǹkan tí mò ń kó yẹn. Ó lè mọ̀, ó lè mọ̀. Kó lọ wádìí ẹ̀ gan, ó lè mọ̀. Wọ́n ń pè ní VLANs. Tó bá fẹ́ wọ fóònù èèyàn, wàá ti wo, wàá kọ́kọ́ wo MAC address tó ń lò. Ṣọgẹ́ ẹ̀tẹ̀ ń sìn, ìyẹn ló fi máa wọlé. Ó lè mọ̀. Anyway, arábìnrin yìí wá ní ẹrù mi ni Ṣakiru máa ń jà, ó máa ń jà sí ṣíbí, ó máa ń jà sí pọ́ọ̀tì. Ah, irọ́, irọ́, ó lè kó lọ, ó lè kó lọ. Mo nínú ẹ̀ máa play ní èní èyí tó kù, máa play díẹ̀díẹ̀ lójoojúmọ́. Ó máa jà gidi máa ní. Èmi mo rẹ eléyìí, á ní ẹ méjì ló wà nílé yọ, ẹyọ kan ní kó o gbé. Ṣé bí nǹkan tó bá jẹ́ tiẹ̀ ló máa kó? Èmi ò ríru Ṣakiru rí láyé mi o. Ìwọ ló ní ẹni máa lọ kó máa lọ, ẹni ẹ dẹ̀ ń lọ. Ẹ má ẹ já gbọ́, ẹ má já sọ̀rọ̀ jù, ẹ já gbọ́.
Kó owó owó ni grandma máa kó.
Yes, you go to court. Go to court.
Ah, ah. Eléyìí omi mi.
Ẹ máa gbé yẹn lọ.
Ah, ah. Gbogbo nǹkan tí mo rẹ̀.
Ẹ ní mi rú náà. Ẹgbẹ́ ìpàdé mo fẹ́ fi ẹgbẹ́ ìpàdé mo ní àdìgbò. Kọ́ọ̀sà ìjọba pàdé. Kọ́ọ̀sà ìjọba pàdé.
Wàá pe ọlọ́pàá mọ́ yìí ní láì láti gbénu lé.
Ó bá tún ní aláìmọ̀ kan. Ó ní kí arábìnrin, ó ní kó lọ gba court order. Ó ní tó bá tiẹ̀ fẹ́ kó anything, aláìmọ̀ kan, ó ní kó lọ gba court order. Báwo ló yẹ máa gba court order bóun fẹ́ kó ẹrù òun? Kò ń ṣe pé o ti mú divorce wá, kò ń ṣe pé arábìnrin yìí ti sign divorce, o ti lọ file divorce, òun ló lọ file divorce o. Arábìnrin yìí ò dẹ̀ tí kò tí sign divorce, àwọn ẹrù ẹ̀ wà ńbẹ̀. À ń lórí media náà ló ti ní ẹ tó bá fẹ́ kó ẹrù ẹ̀, kó wá kó ẹrù ẹ̀. Arábìnrin yìí wá ń kó ẹrù ẹ̀. Ọ̀gbẹ́ni yìí ò mà fẹ́ yẹ kókó, ó tún jogún ológun. Wọ́n ní ẹ má jogún ológun mọ́ ogún tiyín. Ṣakiru má jogún Ajakudi, ó má jogún ẹ pé àìlèyò ẹ, ó lè jẹ́wọ́ ló ní o, ṣùgbọ́n èmi mo gbé wọlé. Lóòótọ́ ìwọ ó lè jẹ́wọ́ ló ní eléyìí, ṣùgbọ́n èmi mo gbé wọlé. So tí mo bá ra nǹkan sìn, tí mo bá pe ọkọ mi pé ọkọ mi o, àṣé wàá wá bá mi gbé kínní, Ṣakiru máa sọ di tiẹ̀ mà ní.
Ebi ò rí irú Ṣakiru rí o. Anyway, ẹ jẹ́ àgbọ̀lọ̀.
Go to court. Go to court.
Ah, ah. Eléyìí ó rí mi.
Ẹ máa gbé yẹn lọ.
Ah, ah. Gbogbo nǹkan tí mo rẹ̀.
Ẹgbẹ́ ìgbàlódé mo fẹ́ fi dábàá mo ní àdìgbò.
Wàá pe ọlọ́pàá, mo yìí ní láì láti gbénu lé. Níbo ló ti mo ti sáìn rẹ̀? Mo ṣì ń gbénu lé. Mo ṣì ń gbénu lé. Ah, ah. Gbogbo àwọn àwo mi níbo ló ti ń ṣe yẹn?
Ó fẹ́ jogún àwo máláwo. Ṣebí tó o bá dẹ̀ fẹ́ lòmíì, Ṣakiru. Ní àná, mo rò pé ọlọ́pàá wà níbẹ̀. Àní èní, ọlọ́pàá ní kò lè ṣe nǹkan kan. Bí mo ṣe wò ó, wọ́n ní kò lè ṣe nǹkan kan. Mo rò bẹ́ẹ̀. Ṣé ní tó o bá tiẹ̀ fẹ́ àwo, Ṣakiru, níjọ́ míì, ìyàwó tuntun tó o bá máa fẹ́ á dẹ̀ wá ra tiẹ̀. Nísìnyí, wàá gbà wo lọ́wọ́ ẹni tó rà wó ń sìn. Ẹlòmíì tó o bá máa fẹ́ ń sìn, wàá máa sọ fún pé à kò mórè. Gbogbo nǹkan tó wà nílé yìí ni mo rà. Débi ṣíbí, ṣáàbọ̀ kó ti ń sọ fún wa tẹ́lẹ̀ pé òun lòun ra gbogbo nǹkan tó wà nílé yìí, pé kò ń ṣe nǹkan kan, pé arábìnrin yóò ń ṣe nǹkan kan. Débi ṣíbí, Ṣakiru máa ń tọ́jú ṣíbí, ó máa ń tọ́jú ọmọ rogun. Ó tọ́jú ṣíbí, ó máa ń tọ́jú ọmọ rogun. Tíyàwó mi bá dé ń sìn, tí wèrè kan tó bá tún máa fẹ́ bá dé, á ní à èmi mo ra gbogbo orí, ó nídìí láti ra anything. Kò ní mọ̀ pé arábìnrin yìí ló fi agbára gbà lọ. Ó lè kó gbogbo ẹ, ilé tí ń dáwóró. Máa gbọ́ lọ, máa gbọ́ lọ.
Máa kó.
Yes, you go to court. Go to court.
Ah, ah. Eléyìí ó rí mi.
Ẹ máa gbé yẹn lọ.
Ah, ah. Gbogbo nǹkan tí mo rẹ̀.
Ẹgbẹ́ ìgbàlódé mo fẹ́ fi dábàá mo ní àdìgbò.
Wàá pe ọlọ́pàá, mo yìí ní láì láti gbénu lé.
Please, we have already divorced.
Níbo ló ti mo ti sáìn rẹ̀?
Ó ní Ṣakiru tún ní à we've already divorced. Yẹni pé aláì àìmọ̀kan ń dà á láàmú gan. Nǹkan tóun ń pè ní divorce ni pé tí àwọn bá ti lọ file divorce, ṣàmọ̀ pé òun believe pé òun ti file divorce, and for the fact that pé òun file divorce yẹn, ẹ àwọn ti divorce nìyẹn. No, lórí nǹkan tá à ń pè ní divorce yìí, ẹ lè wà lẹ́nu ẹ ọdún 10. Ṣakiru, mò ń sọ fún ẹni o, mò ń sọ reality fún ẹni o, torí àìmọ̀kan ń dẹ̀ ẹ́ láàmú gan. Ẹ ṣáà gbọ́ bó ṣe pariwo ń bẹ̀ yẹn, "We've already divorced." Èèyàn lọ file divorce lórí ẹ̀kẹ́dẹ̀rẹ̀, mo ti divorce, ọdún 10 ó ṣe lè wà lórí ẹ̀. Anyway, ẹ já gbọ́ lọ.
Ń gbénu lé.
Mi ò fẹ́ wàhálà.
Mo ṣì ń gbénu lé.
Ẹ mọ́lẹ̀ ẹ mọ́lẹ̀.
Ah, ah. Gbogbo àwọn àwo mi níbo ló ti ń ṣe yẹn? Wàá ní kí n fún ẹ níbo ló ti ń ṣe yẹn? Gbogbo nǹkan mi ni mo rà.
Ẹ orí ẹjọ́ ẹ wà. Ìjọba obìnrin tó lọ. Ìjọba ẹ bá pàdé ẹ wà náà. Ìjọba ẹ bá pàdé. Ọlọ́pàá tó bá sọ pé ẹni tó máa kọ́ nínú ní. Wọ́n ní kó máa kọ́ nínú ọjà. Bí ní kó bá kọ́ máa kọ́ ẹrù àpáṣẹ, ọ̀tọ̀ ò lè máa kó ẹrù tèmi nínú ilé. Wọ́n láti bá kóòtù wọlé. Ẹ má pàdé, that's why I need police.
Òun kọ́ ló ní ẹrù o. Ṣé mọ̀ pé òun ló ń record? Ṣe rí ngbà tí ó rí pé ó fi oúnjẹ sí ṣíbí, oúnjẹ sí àwọn ibì kan wà, wàá gbọ́ ti fíríjì náà, ó lè má gbọ́ lálẹ́ yìí. Ó wá ń jà sí. Ṣe rí pé At a point, ó wá fẹ́ ní ẹrù mi ni ẹrù mi.